Nígbà tí wọ́n ń sọ pàtàkì àbẹ̀wò náà, ààrẹ àti igbákejì ààrẹ àkọ́kọ́ fún àjọ olókoòwò iléeṣẹ́ ọ̀rọ̀ ìwakùsà àti ètò ọ̀gbìn ní Akilẹ̀ Ìjẹ̀bú tí a mọ̀ sí Ìjẹ̀bú SEMA, Wọnlẹ̀wọnlẹ̀ Ọlátúndé Ayọ̀délé àti Ọkọ̀ọ̀lú Àbáyọ̀mí Lawal sọ ipò pàtàkì tí iléeṣẹ́ ìròyìn ń kó nípa mímú ìlọsíwájú bá ètò okòwò àti ṣíṣe ìgbọ̀nwọ́ fún ètò ọrọ̀ ajé ní èyí tó lè mú ìlọsíwájú bá àwùjọ. Wọ́n wòye pé iléeṣẹ́ NTA gẹ́gẹ́ bí èyí tí ọwọ́jà rẹ̀ kárí ayé, tó sì jẹ́ wípé yóò lè máa jẹ́ kí àwọn ará ìlú mọ̀ nípa àjọ yìí àti àwọn oríṣiríṣi ètò àti àwọn èròǹgbà rẹ̀ láti rí i pé àjíǹde bá ètò ọrọ̀ ajé ní ilẹ̀ Ìjẹ̀bú. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa àtúbọ̀tán ìpàdé náà, àwọn adarí ẹgbẹ́ yìí wọ́n ṣàlàyé pé ìbáṣepọ̀ tó dánmọ́rán ni àwọn fẹ́ ṣe pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán NTA Ìjẹ̀bú Òde, èyí tó jẹ́ pé kò ní wà fún mímú ìgbélárugẹ bá ètò okòwò nìkan, ṣùgbọ́n yóò tún mú ètò ọrọ̀ ajé ní àti ẹ̀ka ìjọba àpapọ̀ súnmọ́ Akilẹ̀ Ìjẹ̀bú, léyìí tí àwọn aráàlú yóò sì lè jàǹfààní rẹ̀.
A wá bí lónìí gẹ́gẹ́ bí ikọ̀ àjọ tí a mọ̀ sí Ìjẹ̀bú Chambers of Commerce, Industry, Mine and Agriculture láti wá bá àwọn ọ̀gá wa níléeṣẹ́ amóhùnmáwòrán NTA tìjẹ̀bú Òde sọ̀rọ̀ pé a nídìí ìrẹ́pọ̀ wọn láti lè gbé gbogbo ẹrù yìí lárugẹ, láti lè jẹ́ kí gbogbo nǹkan tí ó ti sọnù nílé Ìjẹ̀bú kí ó padà, pàápàá lórí èrè oko. Wọ́n gbà á tọwọ́ tẹsẹ̀ àti fikùn lukùn. Láìpẹ́ láì jìnnà, ayọ̀ ló máa bọ́ sí lágbára Ọlọ́run. A ní ìdánilójú pé ìtẹ̀síwájú gbogbo Ìjẹ̀bú, àjọmọ̀ṣe gbogbo wa ní lápapọ̀.
Nínú èsì rẹ̀, gíwá iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ọ̀gbẹ́ni Abdulsalam Jimoh gbóríyìn fún àwọn adarí àjọ olókoòwò Ìjẹ̀bú SEMA fún ìgbésẹ̀ pàtàkì, ó sì fi dá wọn lójú pé iléeṣẹ́ náà ti pinnu láti ní ìbáṣepọ̀ tó dán mọ́rán léyìí tí ó mú ìlọsíwájú bá ètò ọrọ̀ ajé.
Ajomitoro ọ̀rọ̀ lórí ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwa pẹ̀lú wọn àti nǹkan tá a máa jìjọ benefit, but at the end a rí i pé proposal tó dáa ni, and àìdúró de kán mú lẹ́tà wọn ránṣẹ́ sí wa. Lẹ́yìn yẹn la máa wo ibi tá a ti máa yọ síra wọn, and at the end a rí i pé gbogbo wa la máa jọ gbádùn nǹkan tó máa jáde níbẹ̀.
Lẹ́yìn náà ni ikọ̀ náà ṣe àbẹ̀wò sí àwọn ibi tó ṣe kókó ṣe kókó ní iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde.